Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.
It's totally under
Ọjà ń jẹ́ màrí o.
Ọ̀ọ́ni ìlúlẹ̀ ń fẹ́.
Ọba Ògúnwùsì mọ̀rẹ́ o.
Ọ̀ọ́ni ìlúlẹ̀ ń fẹ́.
Àdìmúlà mo ṣe bá.
Ohun owíwá fún mi mọ̀mọ́ gbàgbé. Ọ̀ọ́ni bá ti wí tán bàkẹ́. Àwo àwo.
Ẹ̀sìn bẹ́ẹ̀ tí má mi tọ́jú dọ̀dọ́ lérò Oòduà. Alówó má fi ṣègbéraga. Àràbà ní bàbá ẹ̀dá bálágbà ní bàbá pamọ́pamọ́ jìgìjìgì. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ráyé jíjẹ ni. Ó mà rẹ́ o.
Ọ̀ọ́ni ìlúlẹ̀ ń fẹ́.
Àdìmúlà mo ṣe bá o.
Ohun owíwá fún mi mọ̀mọ́ gbàgbé. Ọ̀ọ́ni bá ti wí tán bàkẹ́. Àwo àwo.
Ó ń bọ̀ o.
Ọ̀ọ́ni ń bọ̀ o.
Ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi.
Olúwa.
Gbogbo yín mo kí n kò lólódì kan o.
Ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìkàlẹ̀, gbogbo yín la kí, a ò lólódì ẹni.
Torí
Ìṣọ̀lá dé.
Ìbọn.
Ẹlẹ́gbẹ́.
Eré Ìṣọ̀lá.
Ìṣọ̀lá dé.
Ooo. Ẹlẹ́gbẹ́. Kọ́mọ tó bẹ̀rẹ̀ níṣẹ́ wa.
Káwa tó bẹ̀rẹ̀ iṣẹ́ wa.
Ọ̀jájá kejì.
Kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba.
Onírìṣà bàbá.
Kọ́ba ó pẹ́.
Ẹ ṣé bàbá wa, wọ́n so bàbá lọ́wọ́lọ́wọ́. Kábíyèsí o,
Aláyélúwà.
Ìmọ̀.
Kábíyèsí o, aláyélúwà. Kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba. Kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba.
Ọba wa Ògúnwùsì.
Kọ́ba ó pẹ́.
Ẹ ṣé mo dúpẹ́ màmá wa. Your Excellency. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun rẹ̀ kúrà lẹ́jọ́ gbogbo wa. Ẹ kúrà lẹ́jọ́ bàbá wa. Ọbásanjọ́. Bàbá. Ògóńgòlù. Ọ̀rọ̀ ní bàbá ẹni bá lágbà ní bàbá. Ọ̀dọ́lé tuntun ló dira kí gbogbo yìí ó.
A ó sì kí gbogbo yín lọ kọ̀ọ̀kan.
Ọ̀dọ́lé tuntun rọ̀jì sọ lọ́ba bomi lórí. Ó máa lè ṣe báyìí dọ̀la. Nítorí rẹ̀ nìkan mi, bàbá Ìjẹ̀bú. Bó máa lè ṣe báyìí dọ̀tún la.
Nítorí ẹnìkan mi, bàbá Ìjẹ̀bú.
Ire nílé ire nílòdè. Àràbà ní bàbá iná bálágbà ní bàbá pamọ́pamọ́ jìgìjìgì. Ẹ̀ṣẹ̀ tẹ̀mẹ̀rẹ̀ ráyé jíjẹ ní. Your Imperial Majesty. Alówó má fi ṣe Bàbá máa gbọ́.
gbéraga.
Èyí tó dídẹrẹ́ ní.
La ṣe ń kọ́lé fún nínú ilé.
Èyí tó dídẹrẹ́ ní.
La ṣe ń kọ́lé fún nínú ilé.
Èyí tẹ́yẹ rọ̀ kíní.
Ló fi ń gbayì láwùjọ ẹyẹ.
Èyí tẹ́yẹ rọ̀ kíní.
Ló fi ń gbayì láwùjọ ẹyẹ.
Bàbá ń wówó lọ.
Tàbá pàdé iyì lọ́nà.
Bàbá ń wówó lọ.
Tàbá pàdé iyì ó yẹ ká padà sílé.
Ó Nítorí wípé
Tàbá lówó ọ̀hún tán, iyì la ó fi ra o.
Èdùmàrè
Ló jẹ́ ń gbayì láwùjọ.
Èdùmàrè
Ló jẹ́ ń gbayì nínú ẹbí.
Èdùmàrè
Ló jẹ́ ń gbayì nínú ọlọ́lá. Kí n bọ́ba jókòó pọ̀, kí n bọ́ba jẹun.
Èdùmàrè
Ló jẹ́ ń gbayì láwùjọ.
Èdùmàrè
Ló jẹ́ ń gbayì nínú ẹbí.
Èdùmàrè.
Ló jẹ́ ń gbayì nínú ọlọ́lá. Kí n bọ́ba jókòó pọ̀, kí n bọ́ba jẹun.
Bíi ti aṣojú ọba Èkó. Àdébùtú Kẹ̀sìtì. Alówó má fi ṣègbéraga. Ọ̀dọ́ ní tuntun rògì sọ. Bàbá làjò. Ọ̀túnba ìlú méjì máa ń dẹ́ndẹ́
pọ̀.
Bíbí rẹ̀ ò ṣe
fowó rà.
Ire nílé ire
màní lóde.
Bàbá mo gbàdúrà sókè sí bàbá òkú wọ́n má ṣe ṣe.
Ó gbà
Mo gbàdúrà sókè
sí bàbá o, kí rẹ̀ máa rofo.
Omi ìtafọ́wòrán pa kò jẹ́ lẹ́gbìn òrọ́lá.
Bàbá rẹ̀ tòrò kalẹ̀.
Jáyé
Bàbá màmá jẹ́ ògbóníṣẹ́kù o.
Bàbá èmi kì í mọ́.
Bàbá màmá jẹ́ òfaragbáwẹ́.
Olówó fi ló gbà lọ́jọ́ alẹ́ o, àṣẹ.
Wá ṣòwò wá jèrè.
Wá jèrè ohun tí ó bá fọwọ́ rẹ̀ ṣe.
Wá ṣòwò wá jèrè.
Wá jèrè ohun tí ó bá fọwọ́ rẹ̀ ṣe.
Ọ̀dọ́lé.
Ṣàṣà ẹ̀dá wo ló lè ṣàmì àdúrà yẹn? Ṣàṣà ẹ̀dá wo ló lè ṣàmì àdúrà yẹn? Àmọ́ ní tiẹ̀ o, ó ṣàmì àdúrà, ó gbé tán àdúrà mi. Ó ṣàmì àdúrà, ó gbé tán àdúrà mi.
Láyé mi.
Èrè lọ́mọ ọlọ́jà ń jẹ ò tó bá dalẹ̀. Èrè lóbìnrin jẹ lábọ̀ ọjà. Wàá jèrè, wàá jèrè ohun tí o bá fọwọ́ rẹ̀ ṣe. Wàá jèrè o.
Wá ṣòwò wá jèrè.
Wàá jèrè ohun tí o bá fọwọ́ rẹ̀ ṣe.
Wá ṣòwò wá jèrè.
Wàá jèrè ohun tí o bá fọwọ́ rẹ̀ ṣe. Ṣàṣà ẹ̀dá wo ló lè ṣàmì àdúrà yẹn? Ṣàṣà ẹ̀dá wo ló lè ṣàmì àdúrà yẹn?
Láyé mi o.
Àmọ́ ní tí wọn ló yẹ, ara ń bẹ tí ò fẹ́ dá.
Ayé rò mà nípa.
Kádàrá ẹ̀dá o, ara ń bẹ tí ò fẹ́ dá.
Kábíyèsí gbogbo wọn ló kí.
Ó mà ló lòdì kan o, àkúnlẹ̀yàn òun làdáyébá.
Ó délé ayé.
Ó já ìtànná òwò, òwú kì í la inú òbólóko.
Ó já tìyá iṣẹ́
ṣe yá ẹ wẹ́rẹ́wẹ́rẹ́. Ó já tọ̀gẹ̀dẹ̀, ó lè dẹ̀ ẹ́ lọ́rùn. Ó já tìtànná ọ̀pẹ o. Ọ̀pẹ ní í so èkùrọ́ orí àpò. Èkùrọ́ orí àpò, àmóhùnyè kóróró. Àkọ́kọ́ dáyé ni ó ti jáwé ọlá. Àṣẹ̀ṣẹ̀ dáyé ni ó ti jáwé àtọ̀. Kókókó là ń gbọ́ nílé àárọ̀.
Gbogbo wọn ló kí.
Ó mà ló lòdì kan, àkúnlẹ̀yàn òun làdáyébá. Ó délé ayé, ó já ìtànná òwò, òwú kì í la inú ògbólógbò. Ó já tìyá iṣẹ́ jẹ́ yá ẹ wẹ́rẹ́wẹ́rẹ́. Ó já tọ̀gẹ̀dẹ̀, ó lè dẹ̀ ẹ́ lọ́rùn. Ó já tìtànná ọ̀pẹ o. Ọ̀pẹ ní í so èkùrọ́ orí àkó. Èkùrọ́ orí àkó, àmóhùnyè kóró. Àkọ́kọ́ dáyé ni ó ti jáwé ọlá. Ọ̀ṣẹ̀ṣẹ̀ dáyé ni ó ti jáwé àtọ̀. Kókókó là ń gbọ́ nílé arọ́.
Kó sá máa dúpẹ́, kí wọ́n sá máa dúpẹ́ ló yẹ.
Ọ̀rọ̀ ẹ ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kó ṣá máa dúpẹ́ ló tọ́.
Kí wọ́n sá máa dúpẹ́ o, kí wọ́n sá máa dúpẹ́ ló yẹ.
Ọ̀rọ̀ ẹ ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kó ṣá máa dúpẹ́ ló tọ́.
Kó sá máa dúpẹ́, kí wọ́n sá máa dúpẹ́ o.
Ọ̀rọ̀ ẹ ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kó ṣá máa dúpẹ́ ló tọ́.
Kó sá máa dúpẹ́ ló yẹ.
Ọ̀rọ̀ ẹ ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kó ṣá máa dúpẹ́ ló tọ́. Ọ̀rọ̀ ẹ ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kó ṣá máa dúpẹ́ ló tọ́.
Kó sá máa dúpẹ́, kí wọ́n sá máa dúpẹ́.
Ọ̀rọ̀ ẹ ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kó ṣá máa dúpẹ́ ló tọ́.
Gbogbo wa ló kí.
Ó mà ló lòdì kan, àkúnlẹ̀yàn òun làdáyébá. Ó délé ayé, ó já ìtọ̀nà owó, òwú kì í la inú òbólókó. Ó já tìyá iṣẹ́ iṣẹ́ ńlá ẹ wẹ́rẹ́wẹ́rẹ́. Ó já tọ̀gẹ̀dẹ̀, ó lè dẹ̀ ẹ́ lọ́rùn. Ó já tìtọ̀nà ọ̀pẹ o. Ọ̀pẹ ní í so èkùrọ́ orí àkó. Èkùrọ́ orí àkó, àmóhùnyè kóróró. Àkọ́kọ́ dáyé ni ó ti jáwé ọlá. Àṣẹ̀ṣẹ̀ dáyé ni ó ti jáwé àtọ̀. Kókókó là ń gbọ́ nílé arọ́.
Ẹni bá ń ṣẹ́jú
Yóò pẹ́ létí omi.
Ẹni bá wá wò jẹ́jú lọ́kàn rẹ̀ sí ọ.
Yóò pẹ́ létí omi.
Ẹni bá wò jẹ́jú lọ́kàn rẹ̀.
Yóò pẹ́ létí omi.
Kò yẹ ká dúpẹ́.
Lagos Lawn Tennis Club.
Of friends, and this is your life patron, the very first one. I hear they're all here, they're all here. So let us be ready, whatever things we want to do for our Baba, we're ready, please let's do it. Yoruba Tennis Club. Baba is an honorary member. He has done so much for all of you. Once Baba is here, oh, the cameras won't let him go. Ibi tí wàhálà tó wà nìyẹn. Wọ́n máa ti fi kámẹ́rà sí bàbá mọ́lẹ̀ yìí. Ẹ bá ń bẹ̀ wọ́n. Kábíyèsí, no interviews now. Let them come and dance. The interviews can then follow. Please. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ah, the fake security. Kábíyèsí ló ní àwọn ní security pé because ibi ìfẹ́ la fi ń hàn. Please stop. Only Baba got the security. Oh, Dua, Arole. Are we ready? Okay, what today? Okay, fine. Let's go, sir.
Ọjà ń jẹ́ màrí o, Ọọ̀ni ìlú ń fẹ́. Ọba Ògúnwùsì mọ̀rẹ́ o, Ọọ̀ni ìlú ń fẹ́. Àdìmúlẹ̀ mo ṣe bá. Ohun owíwá fún mi mọ̀mọ́ gbàgbé, Ọọ̀ni bá ti wí tán bàgbẹ́, àwo àwo. Ẹ ṣe bẹ́ẹ̀ tí má mi tọ́jú dọ̀dọ́ lérò Oòduà. Alówó má fi ṣègbéraga. Àràbà ní bàbá ẹ̀dá bálágbà ní bàbá pamọ́pamọ́ jígíjígí. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ráyé jíjẹ ni. Ó mà rẹ o.
Ọọ̀ni ilé ń
Àdìmúlẹ̀ mo ṣe bá o. Ohun owíwá fún mi mọ̀mọ́ gbàgbé.
Ọọ̀ni
bá ti wí tán bàgbẹ́. Àwo àwo. Ó ń bọ̀ o, Ọọ̀ni ń bọ̀ o.
Ire ló ti ṣe bá.
Áńgẹ́lì tí borí ilẹ̀ olúborí. Prọfẹ̀tẹ̀ Ẹ̀wọ̀n áńgẹ́lì tí borí ilẹ̀ Ó fìdá láti jù epo gbígbá.
Olúborí. Olúborí. Olúborí.
Ẹ̀wọ̀n áńgẹ́lì tí borí ilẹ̀ Àwọn ìyá láyé wọ́n dá.
Olúborí. Olúborí.
Áńgẹ́lì tí borí ilẹ̀
Olúborí.
Dọ́là dọ́là lómìnà. Ẹ̀dá tí ò bá mọ̀ díẹ̀ àwọn yá lọ wówó ṣẹ́ ní sábò. Dọ́là dọ́là lómìnà.
Ẹ̀dá tí ò bá mọ̀ díẹ̀ wà lọ wọ́wọ́ ṣẹ́ ní sábò.
Dọ́là jáde.
Ajẹ́pẹ́, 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 Ajẹ́pẹ́.
Ajayi orí Ajayi orí ẹ̀. Ní gbogbo Nàìjíríà. Ẹ̀yin onílù rẹ̀ bára lè díẹ̀. Ní gbogbo Nàìjíríà. Bẹ̀rẹ̀ láti ilẹ̀ Haúsá. Lọ fi lérí ilẹ̀ Ìgbò. Padà sí Yorùbá wa. Lọ sí Port Harcourt. Sánsà. Adébíbú kan ní Ìbàdàn kan. Ìbàdàn kan Adébíbú kan. Níkì bẹ́bì. Ẹgbẹ́ ló lè fẹ́ wẹ́nu lọ́wọ́. Ó ní nílẹ̀ nìkan mi.
Adébútú.
Lẹ́ni méjò.
Adébútú.
Lẹ́ni kẹ́rọ lọ́la.
Adébútú.
Ìrè nílẹ̀ ìrè nílòdì.
Adébútú.
Níkì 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 bẹ́ẹ̀bì.
Adébútú.
Ọmọ bàbá yìí gbogbo kí.
Adébútú.
Ìrè nílẹ̀ ní. Ó kì í aláṣejù epo gbígbóná.
Adébútú.
Nàdó. Alówó má fi ṣe gbéraga. Níkì bébì. Adé tó fẹ́ra dé. Olóríire Adé Bútú. Adé nìkẹ́ mọ́ kí ẹ.
Òyìnbó na aláṣọ ròkè ní pàṣípàṣẹ, current champion.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV